Ọlálékan mo tún dé pẹ̀lú àwọn ọ̀rọ̀ àgbọ́kọ́gbọ́n. Ìtàn ọba aládé kan ni mo fẹ́ fi kọrin ewì sí kó wá létí. Àwọn ìtàn ọlọ́gbọ́n tí mo ti sọ síwájú, gbogbo ẹni ọgbọ́n ló ṣe lóore. Àṣẹ ti wá balẹ̀ ó dìtì ọ̀rọ̀, ọ̀rọ̀ ti wá balẹ̀ ó dìtàn. Ọba aládé kan ń bẹ nígbà kan, ẹ̀ṣọ́ tó ní ó lé nígba. Ẹnìkan wá ń bẹ, olórí ẹ̀ṣọ́ lòun jẹ́. Òun ló súnmọ́ bàbí ìsọrùn pẹ́kípẹ́kí. 20 ọdún ni ló ti wà lẹ́yìn ọba tó ti ń jíṣẹ́ fọ́ba. Àìmọye ikú ló ti fara gbà fún kábíyèsí nítorí pákíkanjú ni ọláyà bí òrìṣà. Ọjọ́ kan ní kábíyèsí lọ ra àwọn ajá, àwọn ajá ńláńlá bíi 15. Kábíyèsí ra àwọn ajá ọ̀hún dé. Ó wá kọ́lé ńlá fún wọn lágbàlá ẹ̀ tí wọ́n ń gbé. Ọlẹ́ni tó bá ti ṣẹ̀ nínú àwọn ẹrú ló wọ́n mọ̀ fi fájá jẹ. Níbi tó káwọn ajá ọ̀hún sí, kò fún wọn lóúnjẹ kí wọn ó lè ya ẹ̀hànà láti mọ̀ jọmọ ẹ̀dá èèyàn. Olórí ẹ̀ṣọ́ tó súnmọ́ kábíyèsí bíi sọrùn, òun ló bá ń ṣètò oúnjẹ sórí tábìlì fún kábíyèsí lójúmọ́ lójúmọ́. Ọjọ́ kan ló ta sí àgẹ̀rẹ̀, ó kọlu tábìlì, oúnjẹ ọba sì dànù níjọ́ òun. Ní kábíyèsí bá fárígá, wọ́n bẹ ọba títí, ọba ò dáhùn. Ọba yarí kanlẹ̀, ó ní pípa ló wọ́n pa olórí ẹ̀ṣọ́, ajẹ́pọ̀ ńlẹ́ni kẹẹ̀ẹ́dógún tó máa jẹ́ràn fàfájá, torí páwọn ajá ọ̀hún wọ́n ti pa ẹrú bíi 14 síwájú. Olórí ẹ̀ṣọ́ ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ fún mi lọ́jọ́ 7 kí n ránṣẹ́ sí taya tọmọ. Ó ní ẹ jẹ́ ránṣẹ́ pé tẹbí tará tí mo ní lókè ọya kí wọ́n wá o, kí n lè bá wọn sọ̀rọ̀ kan yìí. Ọba ní mo ti gbọ́, mo fún ọ lọ́jọ́ 7 kí taya tọmọ rẹ̀ ó dé. Ṣùgbọ́n bọ́jọ́ 7 bá pé tá ò ráwọn èèyàn ọ̀hún kí wọ́n dé, lẹ́yìn ọjọ́ keje ajẹ́pọ̀ máa bógun lọ ni. Ní wọ́n bá gbé arákùnrin ọ̀hún, wọ́n lọ tì mọ́nú túbú fúngbà díẹ̀. Inú túbú tí wọ́n gbé olórí ẹ̀ṣọ́ lọ, ẹ̀ṣọ́ tí ń ṣọ́ ẹnu ọ̀nà túbú ọ̀hún, òun lọ lórí ẹ̀ṣọ́ bá dì pàǹpà, ó ní kó jọ̀ọ́ kó mọ̀ sí òun sílẹ̀ lálẹ́ lálẹ́. Bójú ọjọ́ bá ti pofírí tí ọ̀sẹ̀ nìkankan mọ́, òun ọlọ́mọ fájá ló ń jẹ. Ó ní tóun bá ṣe bẹ́ẹ̀ tán, òun á tó padà sínú túbú lọ rèé sùn. Ẹ̀ṣọ́ ọ̀hún gbọ́, ó náà sì gbà. Wọ́n dí ọ̀rọ̀ ọ̀hún láwo. Ẹ̀dá èèyàn kan ò sì mọ̀ títí tí kó tó dọjọ́ keje, ó ti rò pọ̀ máwọn ajá tí ń fún lóúnjẹ. Ìgbà tó dọjọ́ keje, tẹbí tará tọmọ ti yàwó dé, ó bá wọn sọ̀rọ̀ kan yìí, ó dágbére fún wọn náà kó dìgbà. Ọba ní ẹgbẹ́ ẹ jù sáàrin àwọn ajá kí wọ́n róúnjẹ. Níṣe ni tẹbí tará àtọmọ àtìyàwó ń ké. Kò yà yín lẹ́nu pé bí wọ́n ṣe jù sáàrin àwọn ajá, kàkà káwọn ajá parákùnrin ọ̀hún, eré ni wọ́n ń bá a ṣe. Ọba lanúlẹ̀ kò lè pàdé, ó ń ṣe gbogbo ẹni tó dúró gan ní kàyéfì. Ọba ní báwo ló ti ṣe táwọn ajá ò fi bù ọ́ jẹ? Àwọn ajá tó ti dẹ ọ̀nà, ebó sì yẹ kí wọ́n pa ọ́ ni. Ó ní kábíyèsí, ohun tí ò yé eyín rèé o, ẹ jẹ́ ń fún yín lálàyé ẹ̀. Ó ní kí ló dé tẹ̀yìn ọmọ èèyàn burú jọjọ, tẹ́ ẹ burú tẹ́ ẹ ya láìmoore. 20 ọdún ni mo fi sìn ọ́, ọ̀ràn tí ikú tí mo ti fara gbà láwọn ikú tó ọ̀bá kú. Àṣìṣe ọjọ́ kan péré ni mo wá ṣe tẹ́ ẹ yarí kanlẹ̀ bá fi dandan káwọn ajá pa mí jẹ. Àárín ọjọ́ 7 ọ̀hún, ẹ̀yin ọmọ pé mo ti fi fájá lóúnjẹ làwọn ajá fi gbé mi gẹ̀gẹ̀. Ẹ wáyé ọmọ ẹ̀dẹ́ èèyàn. Ajá tí mo fún lóúnjẹ fọ́jọ́ 7, wọn ò fojú olóore gúngi. Ọmọ ẹranko wá ronú, wọ́n mọ̀ pé olóore àwọn lèmi jẹ́. Ìwọ ọba tí mo fogún ọdún sìn láàfin rẹ lọ wá fẹ́ pa mí nítorí oúnjẹ. Ìgbà míì àsóore téèyàn bá ṣe fọ́mọ adarí wurun ò wúlò. Níbi wọ́n ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́, ibẹ̀ làwọn ajá ti ya jáde nínú ilé tí wọ́n tì wọ́n mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí nílé tọba ti jòyè, wọ́n sì ń bú àwọn èèyàn jẹ títí tó fi dórí ọba. Arákùnrin ọ̀hún tó jó lórí ẹ̀ṣọ́, òun ló tún wá báwọn ajá sọ̀rọ̀ tó lọ kì wọ́n wọ̀. Olórí ẹ̀ṣọ́ ó dá àwọn ajá padà sínú ilé tí wọ́n kọ́ fún wọn. Ó mú tẹbí tará tọmọ tìyàwó ẹ̀ ní ó bá fàáfin ọba ọ̀hún lẹ̀ pátápátá. Ó dágbére fún gbogbo àwọn ẹ̀ṣọ́ àtọba àtìjòyè. Ó ló tún dọjọ́ míì ọjọ́ rẹ̀. Ó fi ààfin wọn lẹ̀ pátápátá. Níṣẹ́ ni à ń wo Jagunlabi lọ, lójú bá dojú ẹni arọ̀ lóye. Ẹ̀yin olówó ayé, ẹ̀yin alágbára tọba ti jòyè, tẹ mọ́ fi bí sẹ̀sùn oore ẹ̀ rántí ni. Ẹni mélòó lẹ ti ràn lọ́wọ́ nínú àwọn ọmọ ẹ̀yìn yín náà? Ẹ ṣàlàyé ká gbọ́.
Níṣẹ́ lẹ tó ń lo agbára lórí wọn, tẹ̀sí fojú olóore àtọmọdé àtàgbà wọn gúngi. Ẹ rántí pẹ́rú náà ní baba ọ̀nà ló jìn. Ẹ jẹ́ ni re sáwọn èèyàn, ẹ jẹ́ ni re sáwọn èèyàn tí ń ṣiṣẹ́ lábẹ́ yín o. Kẹ́ẹ̀sì máa lẹ́mìí ìdáríjì ni. Ẹni ẹ fẹ́ bínú sí, ẹ̀bà kọ́kọ́ rántí ọjọ́ kan tó ti ṣe yín lóore. Ẹni tó ṣe ohun tó dunni lónìí, ó lè ṣe ohun tó dùn mọ́ni nígbà míì. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí ọmọ ẹrù ọfà. Yẹn bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.